Hello guys, welcome back to my channel. Bunmi Oluko Ede Yoruba is here again. If today is the first time you're watching my video, I welcome you. Ẹ káàbọ̀ sórí ètò wa. And to all my existing, both my existing and my new subscribers, I say thank you from the depth of my heart. I really appreciate you for your time. Out of your tight schedule, you still find time for me to watch my videos. You comment on my videos, you share my videos. I really appreciate you. Thank you so much. And if you have not subscribed to my channel, please, please, I'm begging you again, please subscribe to my channel. It means a lot to me. You may think it doesn't have any effect. It has. It has. Please subscribe to my channel. So I know it's been a while. Mo mọ̀ pé àwọn èèyàn tí ẹ ti miss mi gan. Èmi gan ti miss yín. Let's be realistic. Mo ti miss yín die. So láì fi àkókò wa ṣòfò, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ gẹ́gẹ́ bí tẹ máa ń wo fídíò mi ní òrèkóòrè, mo dúpẹ́ láti pẹ̀tẹ́pẹ̀tẹ́ ọkàn, mo ní ẹ ṣé gan. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ tí bọwọ́ lù ú, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ fi yèdè nú, ẹ bá ń bọwọ́ lù ú. Ó ní nǹkan ṣe, ó sì nǹkan pàtàkì lórí videos wọ̀nyí. So ní mo in this video, I just want us to have a little discussion. A fẹ́ jọ ṣe àpérò ni. Kí ni àpérò tí mo fẹ́ ká jọ ṣe yìí ni pé ó jẹ́ nǹkan tó máa ń kan mí lóminú pé ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire, ẹ ò lè sọ Yorùbá bó ti ẹ ò lè sọ Yorùbá. Ẹ má jẹ́ kí Yorùbá ó parun o. Tiwa làṣà, tiwa nìṣẹ̀ṣe. So a gbúdọ̀ mú lọ́kùnkúndùn. Nígbà tẹ́yin lè sọ Yorùbá, táwọn ọmọ yín ò lè sọ Yorùbá, ẹ rí pé ọ̀rọ̀ yìí mẹ́hẹ díẹ̀ wọjá rò ó. Mo ṣe alábàápàdé fídíò kan tí òyìnbó pẹpẹ tó ti ń sọ Yorùbá, Yorùbá tó ń sọ, ọmọ Yorùbá gan ò lè sọ̀rọ̀ ẹ̀. Èyí ò dáa tó o, kò dáa tó. So ẹ jẹ́ ká ṣe àtúnṣe bó ti wulẹ̀ kó mọ̀. Àti pé bákan náà, you never can tell. Kò sẹ́ni tó mọ ẹ mọ bí tẹ́ ti lè bára yín pàdé. Ẹ lè rò pé bíyá Yorùbá ò wúlò. Ó ti káàkiri gbogbo àgbáyé o, torí lórílẹ̀‐èdè Amẹ́ríkà wọ́n ti ń lo Yorùbá gidi. Wọ́n ti ń lo Yorùbá, and I'm a living witness. This is not something pé wọ́n kọ àrò àhesọ yìí ò ń sọ̀rọ̀ àhesọ. This is reality. So láì fi àkókò wa ṣòfò, mo fẹ́ kí màá fi fídíò òyìnbó tí mo sọ yẹn, màá fi ṣe àpẹẹrẹ sábẹ́ fídíò yìí. So mo fẹ́ kẹ́ ẹ wò kẹ́yìn fúnra yín, kẹ́ wá dàrú fúnra yín pé à ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n lọ sọ ṣòkòtò mi, kí n sán yẹ̀rì mi. So nínú fídíò yìí, in this video, for the benefits of both young and old, I just want us to look into the rooms in our house. Mo fẹ́ kí a wò pé àwọn yàrá wọ̀nyí, kí ni Yorùbá, báwo ni Yorùbá ṣe ń pè wọ́n? The rooms, different rooms that we have in the house, how do we call them? How do Yoruba people pronounce them? How do they use them? What brings about those names? So this is what I just want us to look into in this video. So the first room I would like to mention, I want you to have it at the back of your mind that room, yàrá ni Yorùbá ń pè. Àwọn míì pè ní ìyàrá. And the reason why I'm using yàrá, I will let you know. You know, I think in one of my videos, I mentioned something like, was it Suki? No. Ọ̀rọ̀ àyálò. Yeah, ọ̀rọ̀ àyálò, ọ̀rọ̀ àyálò. So if you did not watch ọ̀rọ̀ àyálò, go and watch it. You get from there. And I can still link that video to this one. Do you understand? So I use yàrá instead of ìyàrá. Both are correct. Both, either ìyàrá or yàrá, they are correct. And the reason why I'm using my own as yàrá, I will let you know in the maybe in the future, let me say future video. So presently, a mọ̀ pé yàrá, room, ilé, house. We are using rooms this time around. So the first room I want to mention is sitting room. Sitting room, what do you do in sitting room? You sit. So Yorùbá máa ní pé yàrá ìjókòó. You can say sitting room, you can say parlor. Parlor or sitting room, they are still the same thing. Yoruba will say yàrá ìjókòó. That's your sitting room. And your bedroom is ibùsùn. Bedroom, ibùsùn. Then you can just Put the two together and say yàrá ibùsùn. Do you understand? And our kitchen, what do you do in the kitchen? You cook. Just say yàrá ìdáná. Dáná, dáná is cooking. Then match it with yàrá. It will be kitchen will be yàrá ìdáná. Do you understand? So bathroom, what do you do there? You bathe. Here in Yoruba, we call it aluwẹ̀. Another one will be so funny. It's not a dialect, because some people will still quote me under the comment section and say aluwẹ̀, it is Yoruba. Osun, Oyo, all those ones, is their dialect. No, that is the typical Yoruba. Modernization bring, I said modernization, civilization. Yeah, civilization brings about yàrá ìwẹ̀. No, it's aluwẹ̀. That's a typical original konki Yoruba is aluwẹ̀. Do you understand? So ibi tí a ti ń wẹ̀ òun là ń pè ní yàrá aluwẹ̀. Kí ló tún kù? Ibi tá a ti ń jẹun, that is our dining room. Our dining room is yàrá ìjẹun. Do you understand? So what other room? Those are the rooms I can still remember, and that's what I have in my own house. So if you notice that I did not mention a particular room and you want to know how we pronounce it in Yoruba, you can quickly put it under comment section. Do you understand? Don't forget the sitting room is yàrá ìjókòó, bedroom yàrá ibùsùn, dining room yàrá ìjẹun, kitchen yàrá ìdáná àbí ilé ìdáná. You know we have different kitchen. We have the civilized one and our grandmama kitchen. So yàrá ìdáná tàbí no, yàrá ìdáná, yàrá ìdáná is okay. Yàrá ìdáná àbí ilé ìdáná. That's how I wanted to put it. Yàrá ìdáná, ilé ìdáná. And the last one is aluwẹ̀. That's our bedroom. So thank you for watching. I appreciate you for taking time to watch this video, and I will also appreciate you if you can find time to watch my previous videos. Stay tuned to my videos. Press your notification button. Also, don't forget to share. Let me know where I'm doing good and where to adjust. See you in my next video. Love you all. Thank you so much. Bye.